Kò sọmọ Ádámọ̀ tí ò láyé gbó, kò sọmọ Ádámọ̀ tí ò láyé gbó.
Àjòláyé ọ̀run láre má bọ̀. Ọdún kẹta rèé bí àná tí kú wọlé wẹ́rẹ́ mẹ́ni re lọ. Late Alhaj Dr Isiaq Babatunde Fáwẹ̀mí, ọjọ́ 26 oṣù kẹfà ọdún 2023 lẹ́káyé ìpó dìgbà. Gbogbo ìdílé Fáwẹ̀mí ń ṣèrántí yín lónìí. A ò lè gbàgbé ipa takuntakun tẹ́ ẹ kó nígbà ayé yín. Alhaji Isiaq Babatunde Fáwẹ̀mí, ọkọ tó mọ̀ kí aya, olólùfẹ́ àwọn ọmọ ni nígbà ayé rẹ̀. Ikú yín sì ń dùn wá jọjọ, ṣùgbọ́n àórítọ́ lọ́jọ́ ṣe àfi bí ẹni pé ẹ̀sẹ̀ jáde lókè èèpẹ̀ ni. Àkànmú o, ọmọ olùpọ̀ kò mọ̀jẹ̀ ọ̀yán sì pọ̀ ọmọ adé ọba ìjàdì ọ̀yán lókè lọ́hùn. Ẹ̀yin lọ́mọ àjàṣe ayé ó lè doyè, ọmọ àgbẹnukẹ́ ọba, ọmọ amókè níyì, ọmọ fagbèrò olú ogun, ọmọ àrídìí ìwo sàmì ọ̀nà, ọmọ bòrógbà aṣọ wọn ló san díẹ̀ lára bọ́yọ̀ ò bá dùn mú òní relé, ọmọ ẹlẹ́ṣin 16 bí méjì bá jẹ̀kọ ilẹ̀ aṣú. Àkànmú o, ọmọ olùpọ̀ àgbélépẹ̀rin agbọ́dẹ̀dẹ̀ pẹ̀fọ̀n, ó pọ̀pọ̀lọ́ nípa ẹ̀sìn taníjẹ́ fojú di wọ́n lé bàbá tó bí yín lọ́mọ. Alhaji Dr Babatunde Fáwẹ̀mí, kí Ọlọ́run aláàtú bàbá wa kẹ́yìn, kó bá wa gẹ̀yìn, kó bá wa gbé yín dìde ní dìde ẹni rè títí láíláí la ó máa ṣèrántí yín. Àyè bàbá àtọkọ lọ́kàn wa ò ṣeé dí. Súnre o. Olùkéde, àwọn ọmọ àtọmọ ọmọ fún gbogbo ẹbí.